Lights, camera, rolling, action.
From the stable of Eniola Obanijesun, aka Oba One, the producer of Alarijo, an epic movie, Ogundawori.
Wọ́n yá kẹ̀tẹ̀ ilé yà jẹ́kẹ́.
Má wulẹ̀ pa aago nìkan, ṣẹ̀kẹ̀rẹ̀ gan ni kò pè dání. Dúró náà sí òsín nǹkan mí bẹ́ẹ̀ fún wọn mọ̀.
And Backbone.
Kí lẹ fẹ́ kí n sọ? Ṣé bẹ́ẹ̀ yìí lórí ilé? Ẹ̀yin náà lẹ ní right láti sọ̀rọ̀.
Tó kọrin ẹ̀yin tẹ́ ẹ sọ̀tànù, tẹ́ ẹ sáyé nù, tẹ́ ẹ sọ wájú nù, tẹ́ ẹ sẹ̀yìn, tọ́jọ́ wájú yín ti wá lẹ̀.
Present a multi-millionaire film project. The Picture, Àwòrán. Life is full of hypocrisy, heaviness and jealousy. Kàdíjú ṣẹ̀bẹ̀níkú, kámẹ́nu fẹnudẹ́nu, ọ̀pọ̀ aláǹgbàdà kùdélẹ̀, àkókò méjì tinú rùn. Ìmúníkà tí ó jà gbóòórùn àṣebí, ẹni bá fojú àná òkú dẹ̀tì, ó di dandan kẹbọ̀rọ̀ bọ̀ láṣọ.
Ìbọn. Ọ̀rọ̀ tí ń dun oníṣègùn ní dùn sẹ́yìn, ọ̀rọ̀ tí bá ń dògún ìbànújẹ́ alágbẹ̀dẹ ni. Iná ta dáfẹ́ yẹgún, ẹ̀yẹ mi là fi ń sun jẹ. Ó yá, padà síbi tó ti ń bọ̀.
Ẹ̀pà bóyí mi ká o, ikú máa ń bẹ lóde, ẹ̀pà bóyí mi ká o.
The Picture, Àwòrán. The battle line has just been drawn. Extinction is the rule and survival is exception. Gun for gun, blood for blood, eye for eye. The Picture, Àwòrán, full of actions, conspiracy, betrayal, hypocrite, and lots more. Written and produced by Eniola Obanijesun, Oba One, and directed by Mohammed Lawal Kompo, starring Ibrahim Chatta, Antar Laniyan, Jide Kosoko, Joke Muyiwa, Eniola Obanijesun, Bolaji Amusan, Mr. Latin, Digboluja, Rukayat Lawal, Iya Ibadan, introducing Mayowa Abimbola and host of others. Marketed and distributed by Giant Marketer, Folaju Music and Films International. EU 16 and 19, Movie City Army Arena Shopping Complex, Bolade Oshodi, Lagos. Telephone 080 2158 1813. WhatsApp 080 72 87 8018. The Picture, Àwòrán, coming soon. Folaju Music and Films International.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Káfúrè orin ká fẹsẹ̀ kọ́, káwé ní kákíní pẹ̀lẹ́ o. Ká ṣe bí ẹni tó kú ó jàre, káwé ní ẹ̀sùn kún lẹ́yìn ẹni. Ènìyàn ṣòro èèyàn wọn o, báyé ti rí nìyí o, gbẹ̀ngbẹ̀lẹ̀kú gbẹ̀ngbẹ̀lẹ̀kú o. Òjijì ẹni ò ṣe é sá fún o. Ìṣọ̀run ni wọ́n o, tí wọ́n ṣe é sá fún o. Ìkà ènìyàn dòjìjí ẹni.
Dáwọ́ àbí ọ̀dà tó àwọn ẹ̀ka bí ọjọ́ ọmọ òwúrẹ̀ ègbé yẹn ń tata lóró wọ́n dà sáré tọ̀rọ̀ wọn dábàá wá sí o. Omi ní tútù làárọ̀ dẹ. Tútù làárọ̀ bàbà, tútù làárọ̀ dé. Májèlé owó gbóná o, májèlé owó gbóná o. Tó obì ní o, obì ní ibi kú, obì ní ibi àrùn, òun ní ibi àṣẹ ìrí, yóò fi kú fún wa o, yóò fi kú fún wa o. Tó àbúkọ àjẹ obì, àbúkọ àjẹ obì o, ẹdọ obìnrin ni o. Ẹ̀mí mọ̀pá ni o, ìmọ̀ yẹn o. Ọmọdé lọ́tún, ọmọdé lọ́sìn, obì ni o. Obì ni o.
Àlàáfíà ọ̀hún ọ̀tọ̀ yóò tọrùn báyìí káfọ́ kẹbalẹ̀. Bẹ́ẹ̀ kí ni bá wọlé èkejì yìí tọ̀ ni o. Tó máa pa ọmọ ọmọdé lọ́sọ̀ ọmọdé lọ́sí obìnrin o.
Yóò
Tó ọtí ni o. Ajímutí etí ajímutí yẹra rẹ̀ àti tẹ́fowó.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹgbẹ́ àti àbúrò wa ńlẹ̀ yìí ẹ bá kọjú sẹ báyìí kọta bá kàyìn jọ kọta.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ìrísẹ̀. Ìrísẹ̀. Ọdẹ bẹ.
Ògùn adájọ́, Ògùn adájọ́, obìnrin tó rojú àpò sí fọ́kọ rẹ̀.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o.
Ẹ̀hún ò ní pẹ́. Ó rí i pé mo ti sọ fún ọ náà tẹ́lẹ̀ pé ìgbẹ́ tó ní ìsàdẹ̀ lóru. Àwọn yòókù mi ti ń dúró dè mí, Àkànní àṣẹ lọ́mọdé ìjàsán ni. Àwọ̀ ọlọ́rí àbọ̀ rẹ̀ èkó èkó bálá èkó èkéjò agalẹ̀ dọ́mi Elédùmarè ó dìgbà.
Ẹ má pẹ́ o.
Bàbá lọ àdé, bàbá lọ àbọ̀ o, kódekóde làtà.
Sákòtò bàbá lọ adé. Àṣẹ. Bó wọ́n ṣe kọ́ tí o mẹ́ràn bọ̀ yọjọ́ ńlá pàṣàgọ̀ bẹ́ẹ̀ pàṣàgọ̀ bẹ́ẹ̀ pàṣàgọ̀ bẹ́ẹ̀ yọjọ́ ńlá pàṣàgọ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ̀yin ọdẹ, mo ní pàkúté kan tí mo dẹ sí àyìn, ẹ mọ nìṣó ń bà yín wájú, ẹ jẹ́ mo pàkúté mójú tó.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Pàkúté rẹ̀ ló fi má díẹ̀ létí ilé o ti gbé wóko.
O tún bẹ̀rẹ̀ àpàlàpàlàpàlà rẹ̀. Mo ń bọ̀ ń bọ̀ níwájú, ẹ jẹ́ sáré lọ rèé wò.
Wo bí o lè mọ́ tètè rí wa o, bí abẹ́ ẹ̀rọ kò tá a máa ń jókòó.
Tọ́ ń bà yín bẹ̀ ó dà.
Ọ̀dà.
Károdò kásùn èmi lára lé òun pàdé ẹni síwádìí àwa tí ń gbó. Mo mọ̀ pé Elédùà ó fi sọ ẹ̀sọ́ gbogbo wa.
Kí la máa pè yóò? Irú kí lè yóò? Ìdààmú balẹ̀, ìdààmú boko.
Sórí ìmọ̀ wà bẹ́ẹ̀ tó bá kọ̀ràn kí ọmọ lọ́rọ̀ ó fìṣẹ́ wọ̀lú, ìmọ̀ fi kọjọ rẹ̀ lẹ́yìn odi. Ìgbà míì ìgbẹ́ máa ń rí bẹ́ẹ̀ nígbà tí ìṣe pé bọ́yá ẹran ti wà níbì kan tí wọ́n kàn lọ rè mú un. Àgbẹ̀ ní sọ pé òun fẹ́ dóko pa kó ń dé pàtọ́rọ̀ mọ bí ó gbin iṣu sí, wọ́n máa ń wẹ́ran káàkiri náà ni.
Bàbá mi, wọ́n ń pẹ́ jù.
Yóò mọ̀ rí bẹ́ẹ̀. Èmi náà ti rán àyàn sí wọn. Ẹ̀hún lára àwọn tí mo rántí hàn ọwọ́ alánà ń gbà mo wí àkílódé ẹ ti ń pẹ́ ń gbẹ́ o, ẹ má gbàgbé pé fìyàn lé. Gbogbo ohun tí wọ́n sọ fún mi náà nípa àwọn ò ní pẹ́ wá mọ́. Wọ́n wò bó ti ń ṣe ọwọ́ á fi àyínlẹ̀ ọ̀lọ́ tèmi dire lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ́hùn. Ń táwa bá rí lórí àbí àwa bá àwa tá a sá kú bàbá rẹ̀ náà rẹ̀ ẹ̀yìn ó tó wá ń tòótọ́. Èèyàn kan tèmi náà balẹ̀ bó ti ń rí mi, àmọ́ tí ó bá jẹ́ ẹni tí mo rí tó fi mí lọ́kàn balẹ̀ pé kọ̀pẹ́kọ̀pẹ́ àwọn òde tó bá rẹ́ran tí wọ́n ní ẹ ti pàjọ inú tiẹ̀ góòdù wọ́n ní ẹ ti pẹran jọ kékeré báyìí ni ọmọ pọ́rọ̀ owó ni. Ẹ ṣàfọkànbalẹ̀, àwọn ọmọ ní kò tọ́jú sọ̀gbọ́n àní ráburú. O ṣeun báńkílé ẹ hàn dáa, o ṣeun kílé o.
Mo kí gbogbo àwa olóyè o, ilé àtọ̀nà wa ò ní dàrú o.
Àṣẹ o.
Àkó ẹ̀tọ́ ìlú, àwọn aláṣekù ọmọ bá a ṣe o. Mo lérò pé gbogbo wa la mọ àwọn ọmọbìnrin tí wọ́n jókòó yìí.
Èmi ò mọ gbogbo wọn o, àwọn díẹ̀ náà mo mọ̀ ń bẹ́.
Bá a mọ̀ wọ́n, bá a mọ̀ wọ́n, ìyálóde tó ta kó wọn wá sàmọ̀ gbogbo wọn.
Bẹ́ẹ̀ni, ṣàrẹ́rì tẹ̀wé ìyàwó Ọ̀dẹ́jìmí náà.
Káró lè o.
Eléyìí tó tẹ̀lé ìyàwó Gbẹngbẹlẹ́kú nù.
Káró lè o.
Ìyàwó Ògúndélé rè.
Káró lè o.
Ṣe rí ẹlẹ́ẹ̀kẹrin wọn, ìyàwó Ọdẹ́wálé ni.
Káró lè o.
Àwọn ọmọ orílẹ̀ mi o. Wọ́n ní àwọn ọkọ àwọn tó ń ṣọdẹ lọ látijọ́ yìí, àwọn ò rí kí wọ́n ó dé. Àwọn sì ti ṣe gbogbo gbìyànjú, pàbó lọ́jà sí. Gbogbo àwọn baálé ilé àwọn làwọn ti lọ rèé bá. Ṣùgbọ́n dàbí pé wọn ò rí nǹkan kan ṣe sí i. Òun làwọn ṣe wá bá mi káwọn olóyè ọba wá nǹkan ṣe sí i. Mo wá wò pé gbogbo ẹ̀ náà kọ́ lákùkù mọ́ sọ pé kí kábíyèsí ọ̀dá sí. Òun ni mo ṣe ní tá a bá rò pa lè ṣe fún wọn, káwọn náà fetí ara wọn gbọ́.
Ẹlẹ́rìí ọmọdé wọ̀nyí, ẹ káre o, Ọlọ́run wò yín.
Àṣẹ.
Ẹ wò ó, àwa náà tá a jókòó ní àyín tẹ̀ ń wò yìí, kí ṣe pé a jókòó lásán o. Iṣẹ́ ìlú là ń ṣe. Kódà kò sí ti ń ṣẹlẹ̀ nígboro tá a mọ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ nílé yín lọ́dọ̀ àwọn baálé yín tẹ́ ẹ bá sọ̀rọ̀, táwọn baálé yín tẹ́ ẹ rò pé bóyá wọn ò yà sí ní ti ń lọ, wọn náà ń gbìyànjú. Adìẹ ńlá agun ìyẹn ni òjì á mọ̀, wọ́n ń gbìyànjú. Ṣé wá ríbi tẹ́ wá gbọ́rọ̀ yín dé yìí? Ẹ fọkàn yín balẹ̀, àdúrà yín ti gbà, ọ̀rọ̀ yín ò wà lójútùú báyìí. Nítorí pé láàrin èmi àti kábíyèsí àsọ̀rọ̀ kan lánàá náà ni wọ́n sọ lójú yín àtàwọn olóyè. Wọ́n ní ní fẹ̀rẹ̀ lọ́la báyìí, wọ́n ní gbogbo àwọn ọdẹ làwọn dẹ sínú igbó, wọ́n máa wá àwọn ọkọ̀ yín kì. Wọ́n ní wọn ó sì rí wọn ni, àwa náà sì nígbàgbọ́ pé wọn ó rí wọn, torí àwárí lobìnrin rí nǹkan ọbẹ̀ ẹ rí láṣẹ Èdùmàrè, ẹ rí wọn. Ẹ wulẹ̀ ní sùn lótútù mọ́, wọ́n dé tán, ẹ fọkàn yín balẹ̀. Láyọ̀ làwọn ọkọ̀ yín ó dé wá bá yín, ṣe é gbọ́. Ẹ káre o, káre o. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ń sùn lótútù.
Kí la máa pè yóò? Irú kí lè yóò? Ìdààmú balẹ̀, ìdààmú boko.
Ó kú ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti gbọ́ kí ẹ má pè yóò. Ó ti gbọ́ o. Kí la máa pè yóò. Ẹni méjì ò ṣàlè dúró ní mẹ́ta mẹ́ta.
Àwọn ọmọ wo yìí?
Kẹpẹ́ bàbá.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àlọ́bọ̀, ẹ ǹlẹ́ o. Ẹ wá lọ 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 bí ẹni tí ò ní lé wá mọ́. Ó yẹ kẹ́ ẹ máa mọ̀ pé fìyàn lé. Òkúndùn ẹran ìní máa mú gbajúmọ̀ jẹ kòló. Ẹ á torí pé ẹ fẹ́ pẹran, ẹ fàwọn èèyàn lẹ̀, ẹ sì lọ náà re. Kódà bẹ́ẹ̀. Kí ló dé?
Ọ̀rọ̀ nù o.
Ẹnì kẹrin yín dà.
Gbẹngbẹlẹ́kú gbẹngbẹlẹ́kú ọ̀rọ̀ rẹ̀ náà la fẹ́ wá sọ bàbá. Tó jẹ́ apẹ́nu ìgbẹ́ládé lọ síbẹ̀ mọ̀ pé bàbá ti lọ bá ọjọ́ kẹta ọjọ́ kẹrin àti dé. Èyí tá a lọ yìí, a ní ká lọ pa ká sì dé pa ni. Àfi bá a ṣe dọ̀hún tá a fẹ́ dẹ̀sà kan. Mo ní ẹ̀yin ọdẹ dín bí o, ìwọ gbẹ̀rẹ̀kú di lọ́hùn, èmi ò kémi dín bí. Adẹ́sà ẹ̀yin ọdẹ ń wò mí rán ni a sì rí gbẹngbẹlẹ́kú láyìn wa mọ́.
Ẹni sùúrù ṣé gbogbo tó ń sọ báyìí nísìn bí ìgbà tó ń ròyìn ogun Fèmí ni. Ọ̀dẹ tó bá lọ gbóyàn yóò dé, ẹ dè báyìí, ẹ dè báyìí, àní kí ó ṣẹlẹ̀ gbẹngbẹlẹ kúdà àbí orígun mẹ́rin Sani agboolé kọ̀ọ̀kan lẹ ti wá, ọmọ agboolé ti àdà.
Bàbá àti jùkò sọ́sẹ̀ akọ̀ àárọ̀sẹ̀ bẹ́ẹ̀ la àrókò. Ohun tá a fi wá gbẹngbẹlẹ́kú nínú igbó kìí ṣe ọjọ́ kékeré. Bàbá àárí gbẹngbẹlẹ́kú mọ́.
Dìísí
Ó kú ni, ó yè ni, ìrìn ò yé wa.
Bàbá, ṣe rí àkíyèsí kan tá a kàn ṣe ni pé nígbà ṣe wàhálà sọ́tún tá a ṣe wàhálà sósì, a ṣàdédé rí i pé ẹkùn kan kọjá.
ẹkún kọjá.
Ẹran ó gbọ́ gbọ́ gbùrù. Ẹkùn gbọ́ gbọ́ gbùrù.
Mo gbé ibi tẹ́ ẹ dè sí tẹ́ ẹ ti ń wá ẹkún gbàbẹ̀, ẹ sì rí ẹ̀kẹrin yín mọ́.
Àrí gbẹngbẹlẹ́kú mọ́ o.
Ẹ wo ẹ ní sùúrù, ẹ má lọ lé báyìí, nǹkan burúkú rèé.
Ẹ bàbá, ṣé ẹkùn kọjá ní? Ó ti jẹ́ ká mọ̀ pé gbẹngbẹlẹ́kú kú ni.
Ẹ wo bàbá, jẹ́ kó wọn lọ.
Ẹ kí ni ń sọmọ ẹ báyìí? Ẹ wo bí bẹ́ẹ̀ ti wà yìí, ẹ ra máa lọ ilé jẹ́jẹ́, ẹ má sọ nǹkan kan fẹ́ni kankan. Ẹ mọ̀ pé níyàwó ńlé, ìyàwó rẹ̀ ti wá béèrè rẹ̀ lọ́ọ̀mí nísìn lónìí tílẹ̀ mọ́ yìí ó ti tẹ̀ márùn. Bàbá sẹ̀ bá ń gbúrò ọkọ òun tí mo ti fi lọ́kàn balẹ̀, kí ni kí máa wí? Ẹ máa lọ ilé, bí wọn bá pàdé yín tí wọn bá ní ṣe ìgbẹ́dùn, ẹ sọ pé dùn ni, ẹ má lẹ́ẹ̀dẹ́ dá o, torí dídé tẹ́ ẹ dé yẹ ẹ dé dá o.
Ọmọdé.
Ẹ wo ẹ má ìbẹ́ nìkan kan sọ nǹkan kan o. Bí wọn bá pèsè ẹ dé láyọ̀, ẹ sápẹ́ ẹ dé láyọ̀ náà ni o. Bẹ́ẹ̀ tí ẹ dé láyọ̀, ẹ pẹ́ ẹ dé láyọ̀ ni. Mo gbé ẹ̀gbọ́n tí ẹ ń sọ, mo gbọ́n táwọn ọmọ yìí ń sọ.
Ìyá Fúnṣọ́, ẹ kú àmójúbà, ẹ sì kú ara yá.
Àmójúbà ta ni? Ara yá ta ni?
Ṣé fẹ́ sọ fún mi pé òsì baálé yín lè ní?
Baálé mi èwo? Gbogbo ilé sáà mọ̀ pé kò sí baálé mi ńlé, àbí ẹ wá fi mí ṣe yẹ̀yẹ́ ni?
Ọ̀dẹ́jìmí ti dé, Ọ̀dẹ́jìmí ti dé lálẹ́ àná, ojú mi méjèèjì mi rí.
Ọ̀dẹ́jìmí ti dé. Nǹkan ṣe mí.
Ṣé baálé yín ò tí ì dé ni?
Àṣàkẹ́, ìyá Fúntọ́, dáadáa ni. Mo gbọ́, mo mọ̀ fún nǹkan kan. Wọ́n ní baálé yín ti dé. Wọ́n ti dé. Wọ́n wọ̀ lúwa. Wọ́n ti dé. Kò mọ̀ séèyàn mọ́ o. Tèmi àti ẹ̀ sì jọ ń wá àwọn ọkọ wa káàkiri. Wọ́n wá dé, ó wá bò wọ́n mọ́ra sínú ilé. Nǹkan mọ̀ ṣe mí o. Baálé mi.
Ta ni kẹ́sì? Ìyá Fúnṣọ́.
Bàbá, ẹ ti dé. Baálé mi wá ń kọ́.
Ìgbà tí òòrùn ọba fi tẹnubọpo, ọkọ rẹ ti dé.
Ẹjọ́ lọ ni.
Ń máa rí bẹ́ẹ̀ àbí? Ń máa rí bẹ́ẹ̀. Ń máa rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀ ìjọba fi tẹnu bọ́ pé.
Odidi èèyàn baálé mi o.
Ìyá Fúntọ́.
Kábíyèsí, ẹ gbà mí. Ẹ̀yin olóyè ń wò mí ràn ni.
Ọmọbìnrin yìí, àní o ṣe sùúrù.
Mi ìrọ́kọ mi.
Àní ò dákẹ́.
Àbí ṣé tó ń ṣe yìí ní ọwọ́ àjẹ ọ̀rọ̀ ọkọ rẹ̀? Asukúrọ̀jọ́ ilé ní tú ohun tí ń bá ṣẹlẹ̀ ní kò farabalẹ̀ kò ṣàlàyé ká gbọ́.
Ìrọ́kọ mi.
Dákun dákẹ́ jàre. Àní kò farabalẹ̀ kó sọ ohun tó fẹ́ sọ ká gbọ́. Àní kò farabalẹ̀ sọ ohun tó fẹ́ sọ.
Gbẹgbẹrẹ kó wálé. Gbogbo àwọn ọgbẹ́ yòókù ló ti wálé. Ọkọ mi.
Onígbègbèlè fún ọ̀wálé.
Bẹ́ẹ̀ni.
Ẹbí ẹni gbogbo àwọn ọdẹ tó wọ́n lọ gbẹ́tàrí, gbogbo àwọn wọn ti darí wọlé, ọ̀rọ̀ kọ tiẹ̀.
Ọkọ mi. Kábíyèsí o.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ o. Ẹ dákun torí Ọlọ́run, èmi tí mo ti ká ní lẹ́yìn tí mo ti ká lábẹ́ yìí, ìbárọ̀kọ mi ní òṣèlú o.
Wo arábìnrin.
Kábíyèsí o.
Wàá rọ́kọ ẹ, ọyá ǹdẹ máa lọlé.
Ẹ jẹ́ ọkọ má jẹ́ ìṣòpọ̀ kankan. Ẹ jẹ́ ọkọ mi.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin olóyè, ọkọ ẹ ó wálé, ṣùgbọ́n ní wàrà ṣèṣà ẹ bá ránṣẹ́ sí olúọdẹ ẹni mo ní kò fojú kàn mí láàfin híyà.
Ẹbí ọlá ò ní pẹ̀kun. Látòrí àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí débi tó dé lónìí, ẹnìkan kan ò ní kúkú òjijì. Ẹ̀yin ọ̀dọ́ lẹ fẹ́ rí wa náà, mo sọ fún bàbá yìí pé tọ́ kó dúró ká sáré ṣèpàdé á tó máa lọ, ká wá ta kinní ọ̀hún lọ́ fàmọ̀dò, torí kánkànkan là ta fàmọ̀dò. Ẹrẹ́ ní tí ó lo oko lè padà oko, ẹni tí ó rodò lè máa rodò. Ẹ dákun.
Bẹ́ẹ̀ ni olórí ẹbí, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa. Ṣé ẹ rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nú ẹbí wa yìí kò dùn mọ́ wa nú, la fi kọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ pé ká wá bá yín bí. Kò sì ní dákẹ́ mọ́ gbúrò wa, ká mọ́ dàlúrú, ká mọ́ fa wàhálà lọ́tún fà lọ́sì, kó mọ̀ di tí ó bẹ orúkọ ẹbí wa jẹ́. Ọmọ àléhùn.
Ta ló léyìn?
Bàbá, ṣé ẹ kẹ́ni tún sọ bẹ́ẹ̀ ni? Ṣé èèyàn mọ ọmọ àlè inú agboolé wa yìí? Gbẹngbẹlẹ́kú lọmọ àlè agboolé wa yìí o. Gbẹngbẹlẹ́kú ni.
Bẹ́ẹ̀ni. Bàtẹ́ ti wí, ó ti dá bẹ́ẹ̀.
Gbẹngbẹlẹ́kú ni o.
Ọ̀dà ọ̀dà, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Àwa wíta láìwì, wọ́n ló rìn lọ. Ẹ dákun, látijọ́ tí wọ́n ti bí èmi, n ò gbọ́nú tàn rí ipẹ́ nìkan rìn lọ́nu wa.
Kọjọ́, ọmọ àlè náà ni ó rìn lọ. Ìgbà táwọn èso ọmọ àlè, àwòsá ní rìn lọ tiwa.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá ń huhu gbọ́ wípé ẹ̀yin méjèèjì ẹ̀ ń dara yín láàmú, ẹ̀ ń wọ ẹ̀ tó nù kí ẹ fẹ́ dọ́ yín lérí òróǹro ká mọ́ rí yín, ká mú kínú wa mọ́ dùn, ẹ̀ ń dara yín láàmú.
Ẹ ṣe rí fìrìfìrì tó wá lọ ń gbọ́, kì í ṣe fìrìfìrì, òótọ́ là ń wá. Ẹ bájá bá sọnù náà, èèyàn ò sá wà káwọn tó so dídì èèyàn. Ẹ̀yìn ọwọ́ àjọ mọ àlè kọjọ́ mọ àlè. Ẹ̀yìn àṣàdọ̀mọ àlè àtọmọ ọkọ á dà wọ́n pọ̀ tọ́ nígbà àwọn bàbá wa ti bí tí wọ́n ti mú mójú wa kí á ló kù, ó sì níyàwó láàrin wa. Ẹ má jẹ́ ntàn yín bẹ́ẹ̀ yàn ọ̀bá mọ̀ wá ó kọ̀ mí ni wọ́n mọ̀ pé a. Ìdí tẹ́mi fi ń sáré sọ́tún sáré sósì nù.
Ó ti yé mi.
Ẹ̀gbọ́n mi, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọdé yìí, sọ̀rọ̀ kún ààbò ti tán.
Sọ̀rọ̀ tún kù ní.
Ó kù o. Oko tó wà lọ́wọ́ ẹ̀ nǹkan bá ọ láti ṣe. Torí ẹ̀ ń béèrè pé sọ̀rọ̀ kù.
Oko kòkó àtọkọ òbí ìkáwọ́ rẹ tí ẹnìkan ló ń bẹ.
Bàbá, mo fẹ́ kẹ́ bá a lù lóǹtẹ̀ báyìí, kásì ó sì mọ̀ ọ̀gùn báyìí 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 báyìí. Ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ àgbọ̀nà ni wọ́n ní oko kòkó àtọkọ mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Tá a béèrè níbẹ̀ kò sí ohun tí ó lè ṣẹlẹ̀.
Yóò dájà lẹ́.
Bá a ṣe fẹ́ nu.
Ẹ̀gbọ́n mi, iná ti wá jó dórí kókó báyìí o, ọ̀rọ̀ ti dóbi òótọ́ ọ̀rọ̀ o, kí là á ṣe sí ìtumọ̀.
Èmi nìkan kọ́ lẹ́bí, ntẹ́bí bá ti fẹ́ ẹbí ti fẹ́, ẹ ti wí nu. Èmi ó pàṣẹ ń gbé ránṣẹ́ lọ bá yàwó ẹ̀ pé tó wọ́n ní ọmọ dòkó mọ́ òun kọ́mọ bà kò sí torí nǹkan kan méjì kọ́, torí kọ́mọ bà kúkú òjijì ni.
Àbí àdá káwọn mọ̀jẹ̀sí ó kì mọ́lẹ̀, wọ́n sì fọ́nkì lórí inú oko kọ́ wá kúkú kòkó. Ní ọ́ ṣàlàyé fún ẹ̀yin ní kẹ́ ẹ ní sùúrù. Àmọ́ tá a bá gba oko lọ́wọ́ rẹ̀ tán nínú gbogbo wa nìsín, ta ni ọmọ mójútó?
Olórí ẹbí, kò sí ohun tá a ṣe o, a ta oko òun ni, oníkálukú ó sì pín owó rẹ̀, kálukú ó mọ ohun tí ó bá fi ṣe. Àbá tèmi nu.
Ọba jẹ́ àyípàṣẹ nínú ibi táwa yìí.
Ẹ mọ ẹ irọ́, ìyá aláǹgùn mú má bàa tiẹ̀ náà wà ní. Àbálà sì dànù, ẹnì kì í da alábàánù. Àníta ṣe gbọ́. Gbogbo ẹ̀ náà àkókò mọ bí ó dé, àmọ́ bí ó ti bẹ̀rẹ̀ ẹ má jẹ́ àtà torí ọ̀la. Àwọn tí àgbàlagbà ṣe tí wọ́n máa bá wa ṣe, bàbá sì ti ń kéré rẹ̀ ká máa pín lọ́dọọdún. Inú kálukú ọmọ rí nǹkan ọba.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ nílé.
Ta ni mò ń wò yìí? Gbẹngbẹlẹ́kú kọ́ yìí ni. Ẹ gbà wá o, gbẹngbẹlẹ́kú.
Ká ṣe bí ẹni tó kú ó jàre, káwọn ẹni ẹ̀sùn kún lẹ́yìn ẹni. Ènìyàn ṣòro èèyàn wọn o, báyé ti rí ni.
Gbẹngbẹlẹ́kú ó ti àdè tíátíá bá wọn kárọ̀dù ọ̀sùn èmi àlè ọmọ lọ́kàn tiwa, àwa ti rò bóyá ẹranko burúkú ó ti fi gbẹngbẹlẹ́kú jẹ ni ló wá lọ fámíà, kódà tó ti rọ bá mi o pé bóyá àbó ti rè wálé àṣà lọ.
Kí làárò tẹ́? Ẹ ibo ló lọ?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi gbẹngbẹlẹ́kú dàbí owó ẹkùn tágìrì sọ̀rọ̀ ẹ̀ dé kànìkànì ikú ìpẹta lójú rẹ̀. Ẹ wò ó, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ orí, ká sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹni. Gbogbo ohun yòówù tá a bá sí, ẹ̀já kọ́kọ́ bọrí á tó bọ́ ọ̀sà. Àbẹ́ ẹ̀gbọ́, orí ẹni làwúre, orí mi ló gbé mi dàsìkò yìí.
Lẹ́dọ̀ ọ̀ṣẹ́
Àbẹ́ ẹ̀gbọ́, ẹ̀yìn yẹn mi, mo lò dà kó ni.
Ìdàkọ.
Máa parọ́ fún yín.
ìwọ ọmọdé, ìwọ ọmọdé,
Ọ̀rọ̀ kọ́rọ̀ nù. Ṣé bí wọ́n ní gbàmígbàmí ò yàgbà. Ẹranko burúkú ń lé mi bọ̀ wó òyọdẹ.
awù,
Wọ́n sì lọ́dẹ tí ò pè ní kó múra. Èyí tí ó pẹ̀fọ̀ kó tọ́jú àjàbọ́. Olórí ìlú tí ó kọ́kọ́ tòlú, wọ́n ní kó tonú ilé ara ẹ̀ nẹ́. Kó mọ̀ bá àjọba tó làṣà ní pàṣàdà. Olórí eré ní kọ́kọ́ ń beré jẹ́. Ṣé ọ̀rọ̀ nu olùdàkọ sọ ẹ kí dàkọ lù ọ́.
ó tójú sú mi o.
Ọ̀rẹ́ wa, má jẹ́ àtẹ̀rà ohun yòówù tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé kò ní sáláì má ṣe.
Ẹ jẹ́ mi, ẹ wo, ẹ jẹ́ kólà kólà ẹ̀kọ́ kọlà, àdúpẹ́ parí ọláyà àtàlàfíà. Gbọ́ tí wàá já ṣe fàájì, ẹ já mọ́ tí wàá, já mọ́ já já mọ́ tí
Fàájì lọ bá wọ. Ọ̀ya fàájì ọ̀hún dá.
Jẹ́rìí rẹ ọtí
gbọ́ tí
Wọlé ọlọ́gbẹ́ ohun tó wọ́ tó gbẹlẹgbẹ́ ọtí.
wọ́n lè gbọ́ tí wàá.
ẹ balẹ̀ ní babalà ní rántí àwọn ọmọtí ẹ̀yìn àmọ̀tí.
Gbọ́ ọtí la fẹ́ mu o. Ló ń ṣe síbẹ̀ ni o.
Èmi ló ń ṣe yìí.
Kí ni?
Èwo ló ń ṣe yìí? Èmi ní ṣe.
Ọtí o, ọtí ọ̀hún dà. Ẹ ṣeun, ẹ ṣeun dúpẹ́, ẹ̀yin tẹ́ bá mi.
Ọ̀dẹ́jì mi.
Ọlọ́run jídá kó lú èmi náà o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò sí ohun tó kù mọ́, ẹ jẹ́ á máa ṣe fàájì lọ.
Kí ni ohun tí ń ṣẹlẹ̀ yìí? Èmi náà olùdàkọ.
Ọ̀yá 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 ọ̀yá.
Já lọ oko.
Ká mọtí.
Mo fẹ́ lùdàkọ.
Ẹ já mọ ká kọ́kọ́ mọtí ná.
Ta ló gbọ́ tí wá?
Gbẹngbẹlẹ́kú.
Ọ̀rẹ́ mi, má tún béèrè yín mọ́, ọtí ni ó mú.
Má béèrè ọtí tó wá.
Mo kí gbogbo ẹbí o, ẹlẹ́dọ̀ níjọ́ bàjẹ́, ẹ ṣeun. Mo pè gbogbo ẹbí jọ, ẹ rí i pé àwọn omidan kéékèèké ò sí láàrin wa. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà abilékọ ní ò sí láàrin wa. Wọn pé àwa tọrọ wa lè yíra wa, àwa la jókòó yìí. Àwọn yún ọ̀rọ̀ lè yé wọn, wọ́n máa dọ̀rọ̀ rú ni. Ó pẹ́ mi tó dé lóòótọ́, pẹ́ mi tó dé lóòótọ́, àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ orí, ká dúpẹ́ lọ́wọ́ orí tó gbé mi wálé padà. Àmọ́ bí mo ṣe dé ní kété níyàwó mi pè mí, ó ní òun lọ sóko kòkó, ẹ̀ bá òun bẹ́ ẹ̀ lóun ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Wọ́n gbé áá èé ṣe mo jẹ́rìí àwọn ẹbí mi, àbọ̀ ń tẹ̀mí ni kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Oko kòkó tẹ̀mí jogún lọ bàbá mi, tá ń tó bẹ́ẹ̀.
Kò ní dáa fẹ́nu ẹ̀. Bàbá rẹ̀ ló jogún oko kòkó lọ́wọ́ rẹ̀. Bàbá tàwa ló lóko kòkó. Ìwọ ọmọ àlè lásán lásán yìí bí sí rí rè o, wọ́n ní ìdílé tó bá ń tò. Ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Ọmọ àlè rẹ̀, ọmọ àlè ló ti dàgbà ló tójú sàǹdò sàǹdò yìí. Bàbá tàwa ló lóko.
Gbègbèrè kọ́ àbáwọn ti gbọ́. Wo àwa la lé ìyàwó ẹ̀kọ́ lóko. Ọ̀wá gbọ́ o, tó o bá tún dé oko wọn ti padà dé báyìí.
Ìní òjò lóko ní ọ̀pá alẹ́.
Ikú ọ̀pá o.
Àjọ ojú ilé náà mọ̀ ọ̀pá àwọn oko. Ọ̀wá gbọ́ ògúnnù tó lọ́ọ́ bomi, ó fi ikú ṣe ìbàjẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bó ti rí nu.
Gbẹngbẹlẹ́kú.
Bàbá mò ń gbọ́ yín.
Ojú mi. Gbogbo mọ̀lẹ́bí Ọlánìpẹ̀kun ló pawọ́pọ̀ lé ìyàwó rẹ̀ kó nu oko òun. Kì í ṣe oko kòkó nìkan o, àtòkò ọsàn tó ń ro, nítorí kókó tó ń wí pé bàbá rẹ̀ lónìí ni. Bàbá rẹ̀ kọ́ lónìí o, gbogbo mọ̀lẹ́bí yìí lónìí, gbogbo agbolé yìí lónìí, àti pé bàbá rẹ̀ ò lè dókòrò. Wọ́n ọmọ bàbá rẹ̀ ní ọlẹ́ni. Àdábà iná òmùdá ń jẹ́ máa fi gbá ẹsẹ̀ lọ́nà òkú báyìí láàlá òkú ní máa fi gbá sí, kò lè dá nǹkan kan ṣe.
Ẹ má bẹ̀rù. Ṣe rí inú mi dùn lónìí o, ìrìn purọ́ o, torí wèrè ta èèyàn fi ní wèrè ní. Wọ́n jẹ́ rí inú mi dùn àwọn ọmọ ẹ̀, wọ́n jẹ́wọ́ pé ọmọ ọkọ lòògùn ọmọ àlè. Bí wọ́n ti bá ń gbéná wojú rẹ̀, inú mi dùn. Dákun, sọ yẹ kí kọ́ ọ dé torí kú ọyọ ọ sì wàá dúpẹ́ kọ́ tiẹ̀ ṣe jẹ́jẹ́. Alágẹmọ tí ń jayé jẹ́jẹ́ ikú pa gbèlè ń tà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ mọ́lẹ̀. O tún wá dúró ní ọ̀ ń fọwọ́ lálẹ́ mọ́ sọ́mọ boko ti jẹ́ tó fi ń pé bàbá tiẹ̀ lónìí.
Ìtàn ní ọ̀gbọ̀n.
Ẹ bọ́ mẹ́kẹ́ bá kọyìn àná àgbà ó fìtàn balẹ̀. Bàbá tó bí wọ̀ ó bá ń ro oko lọ́dọ̀ bàbá ọlá òní pẹ̀kun gangan ní bàbá ò pé ọ̀dà ìwọ máa ro bí o, ọmọ àlè rẹ wá fẹ́ dàgbà, wọ́n fẹ́ máa pọ̀ ọmọ ọkọ lọ́mọ àlè, ó ṣe wọ̀.
Àmọ́ ọ mà ṣe o bàbá, kò yẹ kó jẹ́ pé lẹ́nu yín ní màá gbọ́rú nǹkan tẹ́ ń sọ yìí. Ó dùn mí o, ó dùn mí. Òótọ́ lòwe àwọn àgbà o, àwọn àgbà bọ̀ wọ́n ní àìsí ilé ológbò ilé wá di ilé èkúté. Òótọ́ lòwe wọn.
Olórí ẹbí lè.
Kò ní dà fẹ́nu ẹ̀. Ṣé àwọn bẹ́rẹ̀ tiwa?
Òun ló lẹ́kútà bọ́lọ́gbọ́.
Ọmọ àlè rẹ o, ọmọ àlè gidigidi rẹ.
Ojú yìí ní tì.
Ìsọdẹ orí ní ìsìn tí ìsọdẹ orí tí fẹ́.
Ṣe sùúrù, ṣe sùúrù,
Ẹ má jẹ́ orú tó rú bá wọ.
Ṣe rí ọ̀rọ̀ yín yé mi, ó yé mi dáadáa.
ṣe sùúrù. Ìwọ ọmọ yìí.
Ìyá bẹ́ẹ̀ gbọ́. Ká mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn lọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn ẹ̀yìn ká fi rìn délùú sẹ́yìn. Ẹni tí ó yin ni ó yin ni, ẹni tí ó sì ní yin ni ó yin ni.
Kò sẹ́sẹ́ tí ó yàn.
Wọ́n lọ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọ̀dọ̀ fàfà tí bẹ́ẹ̀ yẹn egungi náà lọ alára mìíràn mi làdé ọ̀rẹ́bọ̀ rẹ̀.
Máa fẹ́ yín rìn.
Ibi tó ń wá kí ni.
Olórí ẹbí, ta ni ó yàn? Ta ni ó yàn? Ta ni ó yàn?
Ẹ wọ́n ló ṣe tó dùn mí.
Kọ́ mọ̀ dáa fún ọbí tó lọ.
Lẹ́mi tí mo ti ń sẹ́jú sáwọn ọmọ kékeré.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ nílé o.
Mo ti ń sẹ́jú tó
Ọmọ yìí ó fi ọ̀rọ̀ ká pàdé orí rẹ̀.
Bí ṣẹlẹ̀ ò jàre.
Ilẹ̀ yìí pọ̀ débi wípé kò ṣeé sọ. Gbogbo ìdílé mi pátápátá náà ti pa tán torí ilẹ̀ yìí. Èmi àtàbúrò mi léjeléje tó kù. Yóò sùpá kìnínní ní tí mo fọwọ́ ara mi lọ gbé sí. Ṣé wàá rí ẹsẹ̀ mi bó ṣe wú ni láti bí ọjọ́ mẹ́ta ń sìn? Bàbá ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ orí mi burú, ẹ má jẹ́ kákùrú.
Ẹni tí ń bá yín dulẹ̀ ohun tí ń pa gbogbo yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó ló ṣe jẹ́?
Ẹni tó ń bá mi dulẹ̀ yìí, àjòjì ni, alágbàro nígbà bàbá mi ń bẹ láyé. Kọ́lọ́ máa fọ̀run kẹ́ bàbá mi. Alágbàro bàbá mi ni, àmọ́ ìfẹ́ tí bàbá mi ní sí, òun náà fi ní kó máa mójútó oko òun o. Ìfẹ́ tí bàbá mi wá ní sí, èmi náà wá wò ó pé kí n má máa béèrè nǹkan kan lọ́wọ́ rẹ o, kó máa fún mi ní ẹ̀tọ́ mi. Nígbà tí bàbá mi ti wá kú tán ní ìsìn, bọ́mọ rẹ̀ ṣe fàákékọ́ nínú pé rárá o, òun lòun nílẹ̀. Ẹ má jẹ́ yóò jẹ mí gbé, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń kú àkúrò.
Ọmọ rẹ̀ tí ń bá ọ fa ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbíkú ni. Ó ti ṣetán tó fẹ́ lọ.
Àṣẹ kó lọ ní o.
Ó ti ṣetán tó fẹ́ lọ.
Kó lọ ní bàbá.
Ìwọ fọkàn ara rẹ balẹ̀, ṣé bàbá tiẹ̀ ló nílẹ̀?
Bàbá mi ló nílẹ̀, òun ló ní ìlú, bàbá mi ló ní gbogbo ẹ̀.
Kèrègbè ní ẹ fi mí lẹ̀, jẹ́ kí n máa lọ odò. Tí n bá pọn mi wálé, ẹni ó ní mí ní kẹ́ ẹ bí, bí wọn ò bá pọn mi wálé, ẹni ó ní mí ní kẹ́ ẹ bí. Tídìí àgbè ò bá jò, àgbè ó pọn mi bọ̀ odò.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Fọkàn balẹ̀, wọn ò fún ọ ní nǹkan kan tó o bá wá lọ́tùnla, wọn pèlè rẹ̀ lẹ̀.
ẹ ṣé bàbá, mo gbọ́.
O ti gbọ́? Nígbà tí fún ọ ń kíní hun gbèsè ni.
Bẹ́ẹ̀
Má rú lóògùn ẹrù, bó èbó bá rú ọrùn ọwọ́ ọgbọ́n bá wọn sá ti jí wá láàárọ̀ kùtùkùtù kó o tó fi nǹkan kan banú.
bàbá, ẹ ṣeun, ó ti yé mi.
O ti gbọ́?
Mo wá ń ṣèlérí fún bàbá pé tí n bá ìlérí lẹ́ ń gbà, ọgbọọgba báyìí lápọ̀n.
Lẹ́yìn tí ìsan gbèsè, lẹ́yìn tí ìrówó ọgbọ́n bá.
Mo kí ẹ̀yin olóyè ìlú, mo kí yín, mo dúpẹ́ o. Ẹ ǹlẹ́. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní Ní ẹ̀yin bàbá mọ̀yànmọ̀yàn, ẹni ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ́dẹ́ kó wá tó dogun kó tó dọdẹ lójú wa mú Tóyín létí, nítorí pé mi a máa sàlọ̀ ṣáájú ìjà. Ṣé ẹ rí àwọn mọ̀lẹ́bí mi ń jẹ́ ó yé mi, wọ́n lè bí sọmọ ilé ọlá òní pẹ̀kun, ipò ọmọ àlè ni mí. Ọ̀rọ̀ yìí wá dùn mí, ó wá ká ńlá, mo wá wò pé ta mo lè fọ̀rọ̀ yìí lọ. Mo wá wò pé kò sẹ́yìn àgbàlagbà kan tí mo tún lè lọ sọ fún láàrin ìlú jẹ̀yìn olóyè lọ. Mo sì ní wàá mú Tóyín létí, tí n bá ní ń bá wọn jà, n ta lérò pé ò ní ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ o. Ló jẹ́ wàá fi Tóyín létí o kó tó dì bẹ́ẹ̀.
Yóò dáa fún ọ.
Àṣẹ wà.
Ọ̀rọ̀ rí ọ̀dà yìí.
Àṣẹ, àṣẹ o.
Ọ̀ọ́ni ráre.
Àṣẹ wà.
Ọ̀ọ́ni rámáyé.
Àṣẹ wà.
Torí bó o ṣe pọ́n wá lé, tó o gbé ọ̀rọ̀ ìgẹ̀gẹ̀ tó wá fi tó a létí, ọpọ́n alẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ bá sọ fún àkókò sí tá a ṣe. Dákun, kí làwọn mọ̀lẹ́bí rẹ wá rò débi à ń pè ní lọ́mọ àlè?
Kò yé mi o.
Ńbọ ebo wọn ti gbọ́. Sọ́fẹ́ jogún kógún ni wọ́n tó máa pìtànkítàn. Àbẹ̀wò rádaràda lára láàárẹ̀. Sáwọn lẹ́nu láti pẹ́ nìkan lọ́mọ àlè. Ẹni tí ìyá àti bàbá rẹ̀ ọ̀bá tí kù tí sì ń bẹ láyé kò tí ì lè sọ pé ọmọ ọkọ lòun. Ńbọ wọn ti gbọ́rú ẹ̀. Torí láìrò tẹ́lẹ̀ ìyá rẹ̀ lè sọ fún pé wò ó, bàbá tí ò ń pè ní bàbá rẹ̀ nǹkan mo bí ọ fún, ẹni mo bí ọ fún rèé. Àìmọye irú rẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú ayé yìí náà ni. Ìrìn ìrádàdà tí wọ́n wá rò tí wọ́n wá ń sọ tí ò sí lẹ́nu. Mo fẹ́ lédùn àbẹ̀ ọ́, mo falájọ bí ọ̀ ń bí ọ́, á bọ̀ sọ̀rọ̀, wọ́n sì gbọ́, wọ́n sì kégbé agbẹjẹ́ bọ̀wọ́, wọn ò sì ní sọ́sọ́rú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ìwọ náà mọ̀ wá bínú o. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀ o. Bọ́ bá ní o ṣe bó ti tó, yóò di nǹkan o. Dákun olóyè.
Ìyálóde.
Ọ̀rọ̀ mọ́nú.
Gbẹngbẹlẹ́kú. Ọ̀rọ̀ ni ìyálóde ti sọ yìí o. Ló ti gbọ́ báyìí. Sùúrù ó sòkúta jiná o. Tí a bá sì fi ìkánjú lérè idà lórí ìkọ́, yóò lè díẹ̀ o. Dákun torí Ọlọ́run, gbọ́ bí ìyálóde ṣe sọ. Kò fi sùúrù sí. Kárí.
Ẹ ṣeun, ẹ bá wá nǹkan ṣe sí o.
Wọ́n ní Wọ́n ní ọ̀dàgbà.
Ẹ bá wá nǹkan ṣe sí o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Máa kílé o. Ṣe sùúrù o.
Ọ̀nì dá má bínú o.
Ṣe sùúrù o.
Má já o, àgbà tí ò bínú lọ.
Àdá, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Lóye.
Ìyálóde.
Ṣé ọmọ àlè ni lóòótọ́?
Ìyálóde. Ṣé bíjà ló dé lórí dòwe?
Èmi wò pé báwọn ẹbí rẹ̀ náà bá mọ̀ rí wọn mọ̀ ní.
Kò sí rọ́ńbẹ́.
Ètò àwọn ara wọn léwu ìyá ni wọ́n jẹ sọ́dún wọn. Bọ́ bá wù wọ́n máa lè fún ọ ṣé yọ.
Ara wọn ò ní ká. Ṣùgbọ́n mo rò pé bá a ṣe bá a sọ̀rọ̀ yìí.
Yọ gbọ́. A sì bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà sọ̀rọ̀. Wọ́n ṣe gbé arúgbó ọmọ wọn.
Ó ṣe dandan.
Àjẹ́ ọmọ àtúmọ̀ṣe lóru ògidì òun àárín ìhòòhò gbà oògùn nù abẹnú gọ̀ǹgọ̀ òòṣà òpè ò jẹ́ oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ní òpè oògùn nù ó lè rí i.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí a bá ti rí ìtọ́jú wọ rẹ̀ bá ti ṣe mẹ́rin ráàmú kò lè lọ, gbogbo tí ń bẹ lára rẹ̀ ti bàjẹ́. Ọgbọ́n báwọn.
Wọ irọ́ ẹ wọ kọ́lá rẹ̀ ló gbà bẹ́ẹ̀ ni àwọn olùkọ́ ibú ìgbéyàwó àwọn. Ìwọ bọ́ níwọ̀. Àṣà tèmi ọjọ́ kúnlúgbá bẹ́ẹ̀ ni àwùjọ òkè mi òjòjú àfàyàfà. Babaláwo ní báyọ̀ lọ́la máa mú ẹnu ní báyìí lẹ́sẹ̀ fi pàkúrò ojú ọ̀nà ìwọ. Wàá fóògùn lẹ́fẹ̀ẹ́ mi, bá ń wọlé ọ̀tá mi o, alàpàmọ́ bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀, bá ń wọlé ọ̀tá mi. Gbogbo ọ̀tá tẹ̀ ń jí mi lẹ́sẹ̀ ọ̀kọ̀ọ̀kan lọ báyìí lọ́mọ ìwọ yọ.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o.
Ṣe labalábá tó bá fònà dá aṣọ rẹ̀ ó gbiná.
Èmi ni èmi ẹ ṣe labalábá, aṣọ mi ò sì lè gbiná. Àbọ̀ gbọ́, ìwọ ni babaláwo tó ń sóògùn fún wọn, oògùn àṣàṣì pé kó máa ṣàṣẹ́ mi. Má dán wò, bọ́ bá dán wò, ọ́ dán tán. Èmi Jagunlabi panko pín ẹkùn tagìrì sọ́dà ìdí kànàkànà òjò lóko lọ́jọ́ gẹ́jọ́ gírí ọjà làpá mọ́ mi ń wà. Má dán wò, bọ́ bá dán wò, ọ́ dán tán, kò ní ju báyìí lọ.
Ìwọ
bó ṣe rí nù.
Ṣé wọ́n forí ìyá rẹ̀ ṣàfọ̀ṣẹ fún ọ ní ara mi ló ti wá fẹ́ dán wò, ó ti ṣòfò dànù, tiẹ̀ ti ta, ó tún wọlé mi wá bá mi ọ̀tán ẹ mọ̀ ẹ lọ gbẹ́ pósí rẹ̀ lẹ́ àbíkú ni.
Bàbá, kò yé mi o, Ọlọ́run tún lèmi àti àfojú bẹ́ẹ̀ ní ara wa o. Bí mo ṣe dé iwájú ilé rẹ̀ báyìí, bó ṣe gbà mí lọ́rùn wọ́n mú mi.
Ó ràn ọ́ lọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣàánú mi.
Mo ti rí tán, mo ti rí lójú àwòrán mi, ìwọ Fèmí rẹ̀ lẹ̀ ọgbọ́.
Kí n fọkàrà mi balẹ̀.
Fọkàrà rẹ̀ balẹ̀, ọmọ ẹ ló ń tiẹ̀. Èèyàn méjì ní wọ́n ní pèsè yóò jẹ nìkan, yóò fẹ́ nìkan lẹ̀.
Gbẹngbẹlẹ́kú, ọ̀rọ̀ kan gbé mi nínú tí mo fẹ́ bọ̀ sọ, mo sì fẹ́ bí ẹ léèrè nǹkan kan ni. Èmi ló dé pẹ̀lú bó ṣe dá sẹ́bí, dá sára, dá sáwà ọ̀rẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé láàrin àwọn ọdẹ a mọ̀ pé kò sí tó lè bòyàn, a sì máa ṣe dáadáa. Kí ló ṣe fáwọn mọ̀lẹ́bí rẹ̀ gangan tí wọ́n fi kórìíra rẹ̀ tó bá wọn? Èmi ló ṣẹlẹ̀ ń pàtó tí wọn kì í fẹ́ rí mi rẹ̀ láàtàn.
Díálé ọ̀rẹ́ mi.
Gbẹngbẹlẹ́kú.
Irú ọ̀rẹ́ bíi tiẹ̀ sọ̀wọ́n.
Ṣeun.
Irú ọ̀rẹ́ bíi tiẹ̀ sọ̀wọ́n. Ọ̀tọ̀ lọ̀rẹ́ kárẹ́ ni bá rìn. Àbá ògbọ́. Sórí bó ṣe béèrè ọ̀rọ̀ ńlá ni. Ìlara ni wọ́n ṣe.
Ìlara. Ìlara. Ṣáàwó ọ̀rẹ́ mi.
Díálé. Ìgbà tí bàbá wa ń bẹ láyé, mo fẹ́ràn àti máa tẹ̀lé bàbá mi káàkiri. Gbogbo ibikíbi yòówù tí wọ́n bá ń lọ, wọ́n máa sáré tẹ̀lé lẹ́yìn. Àbọ̀ ọ̀gbọ́, èyí ló mú bàbá mi tó fi jẹ́ pé bàbá mi wá wò mí. Wọ́n ní àbọ̀ ọ̀gbọ́, gbogbo oko kòkó tó wà níbẹ̀ wọn, èmi mo gbọ́dọ̀ máa mú un dání. Bí n gbọ́dọ̀ fokò òun lẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Èyí ni mo rò pé ìná ń ṣe lára mi fún un.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú, ó wá ní wọ́n ń ṣe lára rẹ̀. Ìyún náà tó torí o. Oko kòkó ń pọ̀, oko kòkó láwọn àbẹ́ tí ń bẹ ní agbára rẹ̀ kọ́ ni.
Òun gan ni n tí ẹ mọ̀ pé ó mọ̀ bẹ́ẹ̀, òun gan ni.
Wọ́n ṣe lára rẹ̀. Kí ló dé àwọn ọkọ̀ wa lọ́nà?
A ò ní mẹ́ni tó fẹ́.
Ó tó torí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kí gbogbo ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ẹ kú múra ọdún.
Àmúra.
Yóò bá wa láyọ̀.
Àṣẹ kábíyèsí.
Àwọn àlejò ń bẹnu ilé láti ìlú òdì kejì. Ṣùgbọ́n mo wò ó pé ẹ̀yin olóyè ẹ ṣe pàtàkì sí mi.
Kábíyèsí o.
Ká tètè wá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú péréte. Ìyálóde.
Kábíyèsí.
Ń bolẹ̀ bá ètò dé láti ọ̀dọ̀ àwọn ará Adéròmú.
Àmọ́ tí ì rí hàn, àmọ́ mo nígbàgbọ́ pé ńgbà tí ọba èdè ọjọ́ rọ̀ lónìí ọ̀yẹ̀ wọn kan àlà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà yóò ṣeé ṣe.
Àṣẹ kábíyèsí.
Ìyálọ́jà.
Kábíyèsí o.
Ń bo làwọn ará ọjà bẹ́tò dé.
Kábíyèsí, ẹ wo gbogbo ẹ ó ṣe àìtí rẹ nìkan kan nu wọn ni, àmọ́ mo ti mọ̀ yí pé ó ti wà lọ́kàn wọn yí pé àwọn ò gbé gbogbo àwọn sákọ́lé àwọn wá. Bí wọ́n bá ti sa gbogbo ẹ̀ yọ, gbogbo ẹ̀ ní gbé wá dọ̀ yín bàbá. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀ yìí pé mi ò mú kan mọ́ kan. Kábíyèsí.
Ó ti dà bẹ́ẹ̀. Ó sì ó sì mi ò sìn. Lọ́tẹ̀ yìí ẹ sọ fún Olúọdẹ ẹran tí yóò tó wá jẹun tí yóò tó tí yóò tán ṣẹ́kù ní kí wọ́n fún wa lọ́tẹ̀ yìí o. Olóyè ọ̀tún. Àwọn ará Fátókí ńkọ́?
Àbúrò wọn.
Àwọn ará àdé àtà náà.
Àná bẹ̀.
Gbogbo ohun tó yẹ kí wọ́n kó wá, ṣé wọ́n ti kó wá?
Ìsákọ́lẹ̀. Kábíyèsí, gbogbo àwọn ìlú àmọ́nà tó yí aká ní wọ́n yìí fọ̀rọ̀ sákọ́lẹ̀ yín sí kábíyèsí. Àwọn náà ti mọ̀ pé sákọ́lẹ̀ wọ̀ gbọ́dọ̀ má wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ sí dájọ́. Gbogbo wọn ti fẹ́ẹ̀ dájọ́ tán, à ń péréte báyìí lókù. Ṣé wàá rà péréte tó kù ní kété tán náà bá ti kó tiẹ̀ náà dé, àwọn ajábọ̀ fún yín kábíyèsí.
Ọ̀tún, ẹ dákun, ẹ mọ̀ wàá tún ṣe bíi tèsí o.
Tó ń tèsí o.
Tẹ́ ẹ kó dajì inú ìsàkọ́lẹ̀
yìí. Èmi ò tó bẹ́ẹ̀ lójú kábíyèsí.
Ọ̀tọ̀ ẹ ǹlẹ́ kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ìbá o. Kábíyèsí o. Tọ́ àkú ọdún o.
Ooo.
A sọ pọ̀lọpọ̀ ẹ̀.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè, àwa yín tá a sọdún náà láṣẹ.
Àṣẹ wà.
Nínú owó, nínú àlàáfíà.
Àṣẹ.
Yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọ̀dà àṣẹ o.
Àṣẹ.
Kábíyèsí àbọ̀ mi rè. Olóyè olóyè gbálẹ́nu mi kọ́ sọ́dún ni.
Kábíyèsí o. Kábíyèsí o. A kú ọdún o.
Ooo.
Ọdún ìyèdún o.
Ooo.
Ọdún èyí ò ní jáse mọ́ fún Àwa tá a sọdún èyí la ṣe tẹ̀mí o.
Àṣẹ. Àṣẹ.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìsúre lọ́kàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tèsín, ìdílé Ọdẹ́jìmí ló ṣèsúre fún wa.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tọdún yìí báyìí, ìdílé Ọlánìpẹ̀kun lókùn tí ó ṣèsúre. Àwọn Ọlánìpẹ̀kun dà.
Baálé mi.
Padà, ọmọ àlè, ọmọ àlè padà.
Wá wá.
Wọ́n lọ́kàn.
Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, ọ̀daràn ọkọ ẹyẹ. Àbí bẹ́ẹ̀ yẹn bá sọnù gágá lára máa ń ya, ó sì bẹ́ẹ̀ wájú pẹ̀lẹ́ tábọ̀. Egbò kábíyèsí, ẹ má bínú, ẹ dákun. Sẹ́rí tó bá súre fún lù yóò fún lù léèwọ̀ jẹ. Torí ọmọ àlè ni nínú ẹbí wa. Ẹ á sì láwọn ọmọ ọkọ gidi. Ọmọ ọkọ. Ọmọ ọkọ lògùn ọmọ àlè.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo kí gbogbo ìlú o. Obìnrin o, obì ó bí kú, yóò bí àrùn, yóò bí òfò, yóò bí ìdààmú fún gbogbo wa o. Àṣẹ ìṣe mi o. Kábíyèsí o. Kábíyèsí o.
Mo kí gbogbo wa kú ọdún o.
Ooo.
A kú ìyèdún o.
Ooo.
Àwọn àtàṣọdún yìí la ṣe tẹ̀ ní.
Àṣẹ.
Nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra.
Àṣẹ.
Obì rèé o. Obì ní ibi kú yóò bí kú fún gbogbo wa.
Àṣẹ.
Obì ní ibi àrùn yóò bí àrùn fún gbogbo wa.
Àṣẹ.
Yóò bí àṣeèrí fún gbogbo wa.
Àṣẹ.
Lálàáfíà, ìlú wa lálàáfíà.
Àṣẹ.
Igbá ajé rèé. Igbá ajé tọwọ́ lu wa lọ́dún yìí. Yóò tọwọ́ lọ́dún tí ń bọ̀.
Àṣẹ.
Gbogbo apáta lára jẹjẹ wọ́n.
Àṣẹ. Ooo. Kábíyèsí o.
Ọ̀yá, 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 ọ̀yá.
Ó ti sá lọ. Àdúyè àyàbò gẹ́gẹ́dẹ́ láyé.
Ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Káfúrè òní káfẹ́sẹ̀ kọ́. Káwé ní kákìrì pẹ̀lẹ́ o. Káṣe bí ẹni tó kú o jàre. Káwé ní ẹ̀sùn mú lẹ́yìn ẹni. Ènìyàn ṣòro èèyàn wọn o. Báyé ti rí.
Bá Fúnṣọ́, ẹ kúṣẹ́ o. Ṣé èsì?
Má pò mí fún pọ̀, ìwọ̀n bá wà ní sọ mi.
Ó dáa. Bàbá Dèyí ní tó bá dìrọ̀lẹ́ kẹ́ yọjú sáwọn.
Ìbò ní sẹ́rìn wọ́n kàn án la máa lọ.
Ó dà. Mo rí yín náà.
Ṣé rí wàá darí wù ó jàre?
Ọpẹ́ ní tó dé kí n tó toko ọdẹ dé lánàá.
Ah, bẹ́ẹ̀ ni lánàá.
Wọ́n rò pé ẹran kékeré yìí mo bá yín mú bọ̀ lóko ọdẹ. Kó má bàa fọ́ gbé, mo sì ní bá yín tọ́jú ẹ̀.
Eléyìí ní kéke.
Ẹ bá ń fi lánàá.
Eléyìí ní kéke.
Ẹ bá ń fi kẹ́ ẹ.
Ọmọ ṣeun, yóò dà fún ọ.
Àṣẹ.
Ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ pínpínpín, wà já fún ọ nílùú Màpòwú. Ń bá ò bá fẹ́ ní nílé a kì í tábẹ́rẹ́. Ń bá ò bá fẹ́ ní nílé a kì í tábẹ́rẹ́ o. Ẹni a bá fẹ́ dọ̀kan ní gàjẹ́ lọ lójú ẹni.
Ọ̀kàrẹ̀. O ṣeun ọmọ bóníkà aya mi. Yọ yìí ọ́ láṣẹ Èdùmàrè. N ní fojú sunkún rẹ. Bẹ́ẹ̀ sì ni ò ní fojú sunkún ọmọ. Tógo bá ń jẹ́ tẹlẹ́dùà, ẹ̀ ní fojú sunkún mi náà. Ọmọ bóníkà aya mi. Tílẹ̀ ọ̀la bá ti mọ́ gbàrà, mo fi kó àwọn ọmọ mi. Àtiwọ́ náà, ẹ máa lọ tèmi dire lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Tèmi di lọ́dọ̀ ẹ̀gbọ́n, ṣé ò sí?
Ọmọ bóníkà, kò sí kọ́ mọ́ bá sí. Mo fẹ́ ṣe àwọn kankan. Àwọn ọ̀gbọ̀n sí ilé tí ń fi ṣe.
Ẹ ṣé ẹ lè ṣe gbà bá wà lé kẹ́ máa ṣe mọ́ wa lára ni.
Ọmọ bóníkà, fẹ́ni ọmọ lọ ní fi bọ̀, wọ́n lọ ní fi bọ̀, ní fi òsì. Tílẹ̀ ọ̀la bá ti mọ́ gbàrà, báwọn ọmọ mi máa lọ tèmi dire lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ọgbọ́n bí.
Tọ̀.
Dọ̀kan ní gàjẹ́ lọ lójú ẹni. Èèyàn o. Ará ilé ẹni ní í ṣe ni. Ọ̀dàlẹ̀ ń bẹ níbi gbogbo o. Ọ̀dàlẹ̀ pọ̀ o. Ṣẹ̀ráyé lóde o. Bí ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o. A ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Kámúrè omi ká fẹsẹ̀.
Bàbá, ẹ wo níbọ̀ ń bá wọ̀ ládẹ́dẹ́ o, àti pé ohun tàbí fi á bàjẹ́ èèyàn bọ́ mójútó ni o.
Bẹ́ẹ̀
Kí ní burúkú yìí ti ń lépa ẹ̀mí wa, ẹni bá yára báyìí sí lògùn gbé. Ẹ wo, ẹ̀jẹ̀ á sì pápápá ká mọ̀ ohun tá a ṣe o.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá o, ẹ̀ ń bá yàrá lògùn gbè ní lóòótọ́ o. Kó tó di pọ́wọ́ tí ẹ ó ṣáájú tiwa ká tètè ya wá nǹkan ṣe sí o.
ọ̀dà ẹ mọ̀ lọ sẹ́ẹ̀dẹ̀ àmọ́ tá a ṣe sí i kò lè pa yín, ẹ mọ̀ lọ, kò lè pa wá.
Bàbá, ká máa lọlé. À ń sọ̀rọ̀ àtúnṣe ní ká máa lọlé. À ń sọ̀rọ̀ ọkú. Ẹ wo. Bàbá, èmi ò lọ sọ́ẹ̀dẹ̀ o.
Ẹ ń bọ̀ táyìn bọ̀ ah ẹ aya mi ẹ ah
Baálé mi, ó kú òpó, ó jáde síta. Má kó bá mi o, má kó bá mi o, yá wọlé, yá wọlé.
ní sùúrù.
Kábíyèsí, èé ṣe ẹ̀sùn ni.
Oorun ọkàn mi.
Òun ò ṣe níkùn yìí. Kí ló dé tó òun òkùn yìí? Kí lẹ̀ ń rò?
Ṣó yẹ kó oorun ọkàn mi lọ́sàn-án gangan kéèyàn ó gbé ìbọn kó máa pa kúkúrú kó máa pa gúngùn kó wá ní sùn irú oorun ìyàwó nù.
Àmọ́ kábíyèsí, kì í ṣe pé kẹ́ mọ́ wàá sùn ní ọ̀nà àbáyọ. Ṣé bẹ́ẹ̀ tí wọ́n lú ọdẹ? Ẹ ti rán wọn ṣẹ́. Ẹ káwa tún máa belédùà ní kélédùà kó gbà wá. Kì í wá ṣe pé kẹ́ mọ́ sùn. Ẹ mọ̀ wípé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Àìsùn yín, nǹkan míì ni ó tún dá sí yín lára. Ẹ kábíyèsí. Àmọ́ kábíyèsí, tá a bá wí, ẹ̀yin lẹ fọ̀rọ̀ ọ̀hún jáfara o. Ìyín ìlàwà tọmọ ọ̀hún fi wá fẹjọ́ sùn. Tẹ́ ẹ bá tètè mójútó ni, kò ní rí bó ti rí.
Mo mójútó olórí, àmọ́ ohun tí ọba gọ ni máa gbọ́n jù ní lọ ni. Ẹ ọwọ́ bẹ́ẹ̀ ni, ọwọ́ bẹ́ẹ̀ ni.
Kò burú, àmọ́ èmi ò lè mọ wò yín kẹ́ ẹ wá lẹ́ẹ̀ní sùn, ó yá kẹ́ ẹ wá sùn.
Ẹ wọ́n sùn, tó bá yá èmi ní ó sùn.
Ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀ o.
Sùn ẹ̀ sùn.
A ò ní mẹ́ni tó fẹ́ nílé
Èmi ní ó sùn láìpẹ́ máa sùn.
Bí ṣẹlẹ̀ ò bá.
Gbẹgbẹlẹkú ó lálejò.
Gbẹgbẹlẹkú jáde síta, gbogbo ọ̀rẹ́ tí ń kábì tí ń káwùsá ó ti ká onídìí ẹ̀yìn lónìí, pẹ́ẹ́rẹ́gẹ́rẹ́ ni yóò fàyà jáde kó fara gbọ́tọ́. Òun dà bóde ọ̀yà ọ̀rẹ́ ìpè wa wọ́n jẹ́ gbígbégbé.
Olóde.
Ó rí gbégbélékú tí mo rò pé òkú rẹ̀ ló gbé jáde fún mi. Àyìn kò burú, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ni ọ̀yà kásẹ̀lẹ̀ kásẹ̀lẹ̀, mo rí ọ, mo rí ọ, kásẹ̀lẹ̀.
Balógun.
Kí ló dé? Gbẹ̀ngbẹ̀lẹ̀kú.
Ọkùnrin ló ń ké sí.
Níbi ọ̀ságọ́ sí ni tọ́mọ òfin rí ọ.
Bó ṣe rí nù.
Kò háyọ̀ kó rí bẹ́ẹ̀. Èmi Olúọdẹ ti wá wọlé tọ̀ báyìí. Ikú ti wọlé tọ̀. Kí ló dé? Nílùú tèmi Olúọdẹ wà. Ọ̀wá ń pa kíkúrú, ọ̀ ń pa gígùn. Ọ̀wá ń dà làáfíà lúrú. Ọwọ́ àforí ẹ̀wà rẹ̀ gúnlẹ̀ ń gbàgede lónìí.
Kú bẹ́ẹ̀, kú bẹ́ẹ̀, kú bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Lẹ́mi ó fi ní ẹwà tèmi gúnlẹ̀ ń gbàgede èèwọ̀. Irú tèmi kọ́, àbọ̀ ọ̀gbọ́, Olúọdẹ, èé sí ọ. Ṣé ìwọ gbàgbé ni? Ọ gbàgbé ni? Níjọ́ kìíní àná tí mo wá bá ọ, èmi á máa sàlọ̀ ṣáájú ìjà. Olúọdẹ.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú.
Olúọdẹ, ọkùnrin ló ń ké sí.
Wọ́n máa rí ọ̀rá eré lọ́sàn-án.
Orí tòní. Kọ́ mọ́ bá a sí ni. Olúọdẹ, mo fẹ́ jà.
Ìwọ àti ta ni?
Yọ yìí ọ, àwọn àgbà bọ̀ wọ́n ní kí sóbì ó tó dégbò. Olúgànbí là ké sí.
Ọ̀yà, wọ́n wá farabalẹ̀ gbọ́rọ̀ rẹ̀ báyìí.
Mo fẹ́ jà.
Ọ̀fẹ́ jà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ àti ta ni?
Èmi àtàwọn ẹbí mi ni.
Kí ló dé?
Yọ yìí ọ. Olúọdẹ tó bá wò dáadáa ó rí i pé ńjọ́ kìíní àná mo jáde lọ, ọpẹ́ mi tó dé, àbí bẹ́ẹ̀ kọ́?
Kò sí rọ́ńbẹ́.
Kí n tó dé, oko kòkó mi tí mo jogún lọ́wọ́ bàbá tó bí mi, àwọn ẹbí ti gbà á, wọ́n fi pàṣán léyàwó mi kú bẹ́ẹ̀ ni. Kò dùn mí, bẹ́ẹ̀ ni kò bà mí nú jẹ́. Tá a bá wà nínú ẹbí tá a máa ń sọ̀rọ̀, èsì tí wọ́n bá máa wí fún mi, wọ́n pọ̀ ọmọ àlè ní mí. Bẹ́lẹ̀ yóò bá wí ọmọ àlè, bọ́lá wọn bá wí ọmọ àlè. Mo wá fẹ́ jẹ́wọ́ ọmọ àlè ọ̀hún pé èmi lọ́mọ àlè, wọ́n á jẹ́wọ́ ọmọ àlè ọ̀hún. Àmọ́ mo mọ̀ pé tó bá padà yá, yóò padà kí ọ́n. Ìwà nífẹ̀ẹ́ kọ́ ọ dá sí i. Olúọdẹ kò ní jù bá ń lọ.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú.
Ọkùnrin ló ké sí.
Ọ̀sán mo dúpẹ́. Ipò tí ẹ̀ka mi kún ọpọ́n mi lé tó wá fi tó mi létí. Torí gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí tó láwọn mọ̀lẹ́bí rẹ̀ ń ṣe sí ọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú, ọ fọwọ́ wọ́nú ni. Ó jèbù rẹ̀, àgbà tí ò bínú báyìí lọmọ rẹ̀ pọ̀.
Ọ̀dà.
Ó ṣe sùúrù nítorí tó bá ní kó o bínú, nǹkan bàjẹ́.
Ọ̀dà.
Mú sùúrù. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀.
Ọ̀dà.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú.
Ó ọkùnrin ló ń ké sí.
Ó wáyé kó jèbùrẹ́ kó fi yèdénú.
Ìwọ ọmọ kí wọ́n ti ránṣẹ́ pé soso wọ́n sì gbọ́dọ̀ ní soso ni. Bẹ́ẹ̀ni olúọdẹ fìyín lẹ̀ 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 fìyín lẹ̀.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú máma bínú jàre. Fọwọ́wọ́nú o. Fọwọ́wọ́nú o.
Ah!
Ìtàkùn ni wọ́n tí wọ́n ti lọ́mọ bí ó jàre. Wọ́n fẹ́ bá tóbi jẹ́ ni ìwà adáríhùn nìyó. Ọ̀rọ̀ yìí máa gbọ́gbọ́n o. Òkúta wẹ́rẹ́wẹ̀rẹ́ létí omi. Ó ń sọ kúta kúta kúta.
Kábíyèsí, orí ìrònú ilẹ̀ ti wà ní. Ṣé bí wọ́n sọ wípé ọba bá nílé, ọba bá lóko, ọba bá lórí ohun gbogbo ni. Ṣé ọ̀rọ̀ gbẹngbẹlẹ́kú dàbí òwú yìí lẹ wá gbé lọ́kàn? Ẹ ṣe ránṣẹ́ pé àwọn ajagunta kó lọ gbé wá, kó gbé wá bíi fún yín.
Olórí, ọmọ ìpé ọgbọ́n la fi dàlú, ìmọ̀ àti òye la fi gbénú rẹ̀. Ọ̀rọ̀ Gbẹngbẹlẹ́kú tó mẹ́nubà, ó ti di ọkà nú òrù, ó sì ti di àtìrìbọ̀. Wo olórí, kò lè yí ọ, máa lọ,
Kábíyèsí, kí n mọ̀ ọ́ lọ.
máa lọ, máa lọ, máa lọ,
Kábíyèsí, kí n mọ̀ ọ́ lọ.
máa lọ.
Ẹ ṣàánú mi o.
Ń bọ̀rọ̀ bá dẹ́wọ́ ọlọ́gbọ́n. Ń wẹ́ màá dẹgbẹ́ òmùgọ̀ ni o. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú máma bínú o jàre. Fọwọ́wọ́nú o. Fọwọ́wọ́nú o.
Ẹ̀yin onílẹ̀, ẹ gbà mí, ẹ má jẹ́ kí Gbẹngbẹlẹ́kú ó tú ìlú yìí mọ́ mi lérí. Ẹ dákun, àti ìpele yìí náà ní sí. À ń pani lọ́tùn, à ń pani lósì. Ẹ gbà mí. Gbẹngbẹlẹ́kú dáńbí òwú
Kábíyèsí, kí ló dé tẹ̀ ń dá sí ohun tí ó kàn yín?
kọ̀ọ̀kan mi.
Bẹ́ẹ̀ni.
Òun pa wọ́n lọ́tùn, òun pa wọ́n lósì, òun pa ọmọdé, òun pa àgbàlagbà. Bó ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ ló ń pa gúngùn. Mo sì ní ọkàn mi. Ńgbà ọwọ́ akẹni ọkàn mi nísìnyí, ọkàn mi àbí ọkàn mi, ó ti kàn mí o. Tó bá pa gbogbo wọn tán, ta ni máa jọba lé lérí?
Kábíyèsí, ìlú kọ́ ní bájà o, àwọn mọ̀lẹ́bí mi mò ń bájà, mi sì fẹ́ kẹ́ ẹ dá sí i. Wọ́n gbẹ̀sẹ̀ wọn tó ṣe fún mi. Kò ṣe rí nù.
Gbẹngbẹlẹ́kú, àwọn ìdílé tiẹ̀ tí wọ́n ń sọ yìí, ṣọ́ ń para àwọn tí mo jọba lé lérí nìyí. Tó bá pa wọ́n tán, kò sẹ́ni tí ń máa pàṣẹ lé lérí. Ẹ́ Gbẹngbẹlẹ́kú, mo wá fi àwọn ládéládé bẹ̀ ọ́, mo fi àwọn lóyè lóyè bẹ̀ ọ́, mo fi àwọn tó tẹ ìlú Ìdó, mo fi wọ́n bẹ̀ ọ́. Jèbúrẹ́, àwọn olùgbẹ́bẹ̀.
Kábíyèsí, ẹni kí n jìbù rẹ bí gbogbo ohun gbogbo ọba sojú yín, tí gbàgede ń jò ní yóò sojú yín ni. Ẹ̀yin náà sá sì rí. Lẹ́yìn náà ńkọ́, wọ́n á bá yín lémi kan lẹ́yìn kan, mo ṣàlàyé fún yín, ẹ wá ń bẹ̀ mí ní ìjìbù rẹ. Kò ṣe rí nù.
Gbẹngbẹlẹ́kú, wọ́n wàá jèbúrẹ́ náà ni, torí pé tá bá ní ká dijú kẹ́ni burúkú ó fi kọjá, ó ṣeé ṣe kẹ́ni rere náà kọjá ká tó lajú ni. Ọ fọwọ́ wọ́nú ni o, fọwọ́ wọ́nú kò jẹ́ kó gun ó sinmi. Gbẹngbẹlẹ́kú.
Kábíyèsí, ó mà sí o, ó ṣe ń lé adìẹ dẹ́tù ni tó bá sọ ọmọ àparò ló bá dẹ́rẹ́ ò lóko, ọlọ́dẹ ó fi láta ni. Kábíyèsí.
Fọwọ́wọ́nú o.
Sì ti gbà, àmọ́ kẹ́ ẹ wá lè mọ̀ pé mo gbọ́, mo sì ti gbà. Ẹ gbà, mo ti jogun sí mi.
Mo ti jẹ́ kógun ó sinmi.
Mo sì jẹ́nu. Àmọ́ o, ìbọn tó wà lọ́wọ́ yìí, ẹnikẹ́ni, èèyàn kéèyàn kò gbọ́dọ̀ fọwọ́ kàn, tó bá dán wò lóye lẹ̀jẹ̀ rẹ̀ ọgbẹ́.
Ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbẹ.
Bó ṣe rí nù.
Gbégbélékú gbẹrù ẹ. Nígbà tó ti ní o ti gbọ́, o ti gbà. O ṣeun, o ṣeun.
Kábíyèsí. Bó ṣe jẹ́ nù.
Akọni ọkùnrin, ẹ ṣeun o.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o.
Ọba tòótọ́, o ṣeun o.
Adégbòdìwí. Ọkùnrin ń ké sí.
Ọkùnrin ogun.
Èmi nu. Adégbòdìwí o, Adégbòdìwí o, Adégbòdìwí o. Alọ́mọdé ní wúrú ti sẹ̀mí, mo ní gbọ́ọ̀rin wọn mọ́, mo sì mọ̀ pé mi bá dọ́dọ̀ yín ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀, ẹ mọ̀ mọ̀ ló jẹ́ ń wá.
Gbẹgbẹlẹ́kú.
O.
Ọkùnrin ogun.
Ọkùnrin.
Ó ti ṣe. Ó sì lè gbá àárín wa mọ́.
Ayi! Wó!
Gbẹgbẹlẹ́kú.
O! O! O!
Nítorí èyí èyí ti tọwọ́ rẹ bọ́. Ó lè gbá àárín wa mọ́.
Adégbòdìwí o, Adégbòdìwí o, kí ló dé? Ẹsẹ̀ ẹsẹ̀, ọmọ adarí wọn sẹ̀mí, mo bá wọn wí, ó ti wá dohùn lé ayẹyẹyẹyẹ o. Èyí ò dà, ọmọ adarí wurun ẹsẹ̀ yìí tán. Iwájú òsè lọ, bẹ́ẹ̀ ni ẹ̀yìn òsè padà sí. Ó bá wá rí bẹ́ẹ̀, a máa pàdé lẹ́sẹ̀ ògbèjì, ẹ̀yin ọmọ adarí wurun, ẹ̀yin lẹ́sẹ̀ yìí tán.
Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ o, a ò ní mẹ́ni tó fẹ́ ní dénú o. Káfúrè òrìn ká fẹsẹ̀ kọ́, káwé ní kákíní pẹ̀lẹ́ o. Ká ṣe bí ẹni tó kú o jàre, káwé ẹni ẹ̀sùn kún lẹ́yìn ẹni. Ènìyàn ṣòro